صل على محمد وعلى آله وصحبه وعلى من آمن به إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Mo kí àwọn provost méjèèjì àti àwọn aláṣẹ Aluma College of Education olùgbàlejò àti Alawan Health Science College of Health Science and Technology. Mo kí yín lórí nǹkan mẹ́ta. Alákọ̀ọ́kọ́ náà làníyàn tó dáa tí ẹ̀yin méjèèjì tẹ́ ẹ ní lórí kọ́lẹ́ẹ̀jì méjèèjì àti lórí àwọn ọmọ. Mo kí yín lórí fíṣàn yín tó jẹ́ pé àníyàn tó dáa òun náà ló jẹ́ jẹ́ fíṣàn rere. Mo kí yín lórí mission àti action, torí action yín jẹ́ ó jẹ́ ká mọ̀ pé mission yìí ẹ̀mí ni ẹni. Àníyàn ló wá ṣe gbogbo ohun tí mò ń wí yìí ló ṣe ní ọ̀ṣọ́. Ẹ̀kejì tí mo kí yín lé lórí, mo kí yín lórí akitiyan wàhálà tẹ́ ẹ ṣe lórí bí kọ́lẹ́ kìí ṣe pé wá ṣiṣẹ́ ní kọ́lẹ́ẹ̀jì bí kò ṣe pé àjọ dá kọ́lẹ́ẹ̀jì lẹ́nu. Kí èèyàn rí yín kẹ́ ẹ mọ́ ṣiṣẹ́ lórí àwọn ọmọ, kẹ́ ẹ mọ́ lecture wọn, ṣèyàn rò pé bóyá ń tẹ́ wá ṣe nù. Rárá o. Mo kí yín pé àjọ dá kọ́lẹ́ẹ̀jì kọ́lá àjọ kọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ tún ṣe ìtawà tí ẹ mọ́ pè ní proprietor, ìtawà ò lè ṣe àti ìta àṣe ẹ ṣe nítorí kí kọ́lẹ́ẹ̀jì méjèèjì lè bá exist. Ìtọ́wà ga jù tí mo kí yín lé lórí òun náà ni iṣẹ́ wàhálà yín lórí àwọn ọmọ. Lásìkò díẹ̀, àwọn ọmọ yín ó sì dàbí ẹni pé wọ́n ti parí school. Ó dàbí ẹni wípé wọ́n ti gba certificate. Kò síbi tí wọ́n rí wọ́n wà, àtàwọn tó wà ní Alawan, àtàwọn tó wà ní Aluma, ibikíbi tẹ́ ẹ bá ti rí wọn, èèyàn rò bí wọ́n ti wà aláwọn tó ẹsẹ̀ dé ní o. Iṣẹ́ yín yọ lára wọn. Mo kí yín léèyàn lórí pé iṣẹ́ yín ó sì kí ni o, ó yọ lára wọn. Àwọn ọmọ náà wọ́n gbéṣẹ́ yín yọ, kò sì lè yọ báwọn fi tí ìwà pé àníyàn àti ìgbìyànjú tẹ́ ti ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìjọba Sẹ́nitọ́ Nurudeen Jackson. Mo kí yín o. Mo fi màmá tí wọ́n wá represent, mo fi wọ́n kí gbogbo ministry, gbogbo àwọn tó dúró tì wá ń bẹ̀. Ìfẹ́ tí gómìnà ní ó hàn lára gómìnà. Ìfẹ́ tẹ̀yìn wá ní lọ́tọ̀ nípa pé kí development kó máa ṣẹlẹ̀ kò sójú gómìnà. Ẹ bó ẹ ṣe wọ́n ṣe jókòó tí wọ́n ẹ yẹ ká máa ṣe ní ẹ bá fẹ́ gbìyànjú kí èèyàn ò fi agbára ìjọba tí ń bẹ lọ́dọ̀ ẹ̀, bí ò tiẹ̀ jàgbára ìjọba gan, kí èèyàn ò fi help ẹ láti dìde. Àwọn èèyàn tó pọ̀ já wa kulẹ̀ níbi struggle wa ń bí. Èèyàn rò bí ìjọba bá ṣe jẹ́ ọ̀rẹ́ ìjọba, a jẹ́ ọ̀rẹ́ ìjọba láti even ká sọ pé láti ìjọba 1999 alágbádá. Ọ̀rẹ́ Oyinlọ́lá ni á, tí wọ́n wá ojú rere wa, tí wọ́n wá bá wa dọ̀bálẹ̀ f'Olúwo. Ọ̀rẹ́ Arẹ́gbẹ́ ni á, àti ẹ̀gbẹ́ yẹn wá ní àwọn gan la gbé wá. Kódà òun lọ́wọ́ fi búlọ̀kù aláwọ̀kọ́ lélẹ̀ ń bí láì kọ́ nǹkan kan síbi. Màmá kọjá ń gbogbo àbí wọn ó wò bí lásán ni. Ọ̀rẹ́ Oyètọ́lá ni á kó tó di pé àfẹ́gbọ́ra wa yé lórí ẹmọ́jàmọ́. Ọ̀rẹ́ gómìnà tí wọ́n ń bẹ ń bẹ yìí ni á bá àti ẹ̀ lọ bí wọ́n lè rìn nǹkan kan. Kódà gba tí wọ́n rí ọjà wa gan, àwọn náà pè àwọn fọ́, àwọn náà pè wá, wọ́n pè wá fúnra wọn báwọn láìkì prógámù ọjà yẹn, ìyẹn Mufti Market. Ṣùgbọ́n kò sí prógámù ìjọba kankan tó ti ṣẹlẹ̀ ń bí. Tí prógámù ìjọba bá wà ń bẹ, bóyá ọ̀rẹ́ wa Arẹ́gbẹ́ṣọlá ó fún wa ní bọ́ọ̀wò, Wọ́n gbẹ́bọ ohun yẹn, wọn ò ṣe. Èmi ni mo ṣe. Bó ṣe dùn fámọ́ la fá la wá ní ẹja máa síbẹ̀ lọ. Wọ́n gbé kinní jáde fún katapila, gbogbo rẹ̀, búdòsà. Wọ́n kọ́ àlọ́, wọ́n fẹ́ ṣe dáadáa. Ẹgbẹ́ ó kò wọ́n láti ṣe dáadáa, Ọlọ́run kan ràn wọ́n. Bóyá Ọlọ́run fẹ́ káwa náà ká kọ́kọ́ ṣe tí àkótó ìpá náà máa ṣe kíni, wọ́n ṣe tí. So tó bá jẹ́ pé a bá kọ́ adúrú tí bẹ́ẹ̀ ń bì tí èso owó ìjọba, á jẹ́ pé ó mọ̀ pé a mí ni ẹ̀ pa fẹ́ ṣe ń tọ́pọ̀, àbí ìjọba ọ̀dà sí o. Ṣùgbọ́n jàmáà wa, àwa integrity movement ni a kì í bẹ́ àìkú olórí ibi tá a bá dúró lé lórí. A kì í fẹ́ kéèyàn fi ọ̀bọ lọ̀ wá àbí kọ́fẹ̀gbọ́n rẹ̀ àlà àìsí ìbá wọn jẹ́nu jẹ òsì tí wọ́n bí alẹ́ rìn jọ àlùkìyámọ̀. A sì máa ń fi òǹkàlùkù lẹ̀ sáàyè kí ẹ pé àwọn oníkankan kan tí wọ́n ò ní báyàn sọ̀rẹ́, kò sẹ́ni táyì bá sọ̀rẹ́. Gbogbo ìjọba tí wọ́n ń bẹ ń bẹ, àmọ́ fún respect pé ẹ̀yin lè wà ń bẹ. Wọ́n bá ṣe tí ọ̀dà sọ lọ́nà àpọ́nlé ni o. Wọ́n bá ṣe tí ọ̀dà sọ fún ẹlòmíín wá, ìjọba kan péré tí ò lè padà wá, ó ní ọ̀gbọ́nrán gbà tá a sọ pé èyí tó ṣe èyí ọ̀dà, èyí ọ̀dà, ọ̀sọ̀ dìjà. Òṣìjọba tá a máa bá sọ tó máa délékè. Mo ti ẹ̀ bọ̀ sórí íńtánẹ́ẹ̀tì, mo sọ mí ìsìn gan. Ǹjẹ́ wo ni pé wọ́n ń pè àṣàkíyèsí àwọn tó rí wọn pè nù. Wọ́n rí ata gbé nǹkan tó wúlò faraàlú. Àwa ò nídìí ọjà sáàrò owó tá a fi jẹun lé wa ni. Àkàndá ọjà yẹn lẹ́yìn torí àwọn mẹ̀kúnnù owó rẹ̀ sì dìbà yín sọ̀rọ̀ yìí. Ntàntà ń bẹ́ lọ lẹ́sì jù nílùú yìí. Àníyàn wọn tó dáa lọ́jọ́ wọn pè wá síbi, wọ́n pè wá sí mínísírì pé ọ̀nà wo la lè gbà help yín. Láìpẹ́ wọ́n bọ̀ wá fa ọjà, wọ́n bọ̀ wá ṣe bọ́ọ̀wù síbẹ̀, wọ́n bọ̀ wá ṣe iná síbẹ̀, wọ́n ṣe. Pé ẹ̀gbọ́n àwọn gan slow láti dàn láàmú pé ní tẹ́lẹ̀ fẹ́ ṣe bóò ni bẹ̀tún wọ́n ṣe. Wọ́n ti discuss ẹ̀ láìpẹ́. Ní kúkú jùlọ ni pé mo wá kí ẹ̀yin student náà, ẹ kú gbìyànjú. Sẹ́rí ibi tẹ́ ẹ wáyìí, ó wà nínú àyè tó dáa jù. Kí ló dé? Àwọn tí ń bẹ́ ń bí wọn ò rí láì lórí owó tẹ̀ ń san, wọn láì lórí owó tẹ̀ ń san. Sẹ́rí àwọn àwọn health College of Health Science yẹn, àwọn lecturer yín bẹ̀ yẹn, wọn ò gbọ́dọ̀ sọ fún yín pé a gbọ́dọ̀ fún gbogbo ẹnu ọ̀rọ̀ sọ̀rọ̀ pé owó yín tẹ̀ ń san, ẹ̀wọ̀n owó yín tún gbé pẹ́ẹ́lí. Wọn ní nǹkan ṣe pẹ̀lú owó yín. Owó yín wọ́n fi ń develop school yín. Bẹ́ẹ̀ náà làwọn tó wà ní Aluma College, àwọn náà wọ́n rí láì lórí owó òwò lẹ́tẹ̀ san lẹ́yìn Aluma. Gbogbo wọn tí wọ́n gbà lérò ni pé ká rí kíní ìṣe. Ẹ sì máa wò bá a ṣe fa owó sílẹ̀ nígbà tá a ẹsẹ̀ bẹ̀rẹ̀ yìí, bá a Dubai lọ, bá a ṣe fà á lẹ́nà. Because nínú focus wa ni pé kí ẹni tí ò lágbára àti kẹ́kọ̀ọ́ kó lè ní chance àti ṣe kíni o, àti kẹ́kọ̀ọ́. Téèyàn bá ti lẹ́kọ̀ọ́, tí ẹ bá rí tọ́ọ̀gì tí bá ń ṣe, tí bá tó bá kàwé, tọ́ọ̀gì rẹ̀ yóò dín bí ètí ọ̀kà kankan. Tí ẹ bá rí mistakenly orí ẹ̀ tọ́ka wa ń ṣe tọ́ọ̀gì, yóò sì ní tí yóò ẹ ti rí àmì ìwé tọ́ka lára rẹ̀. Abẹ́ ẹ̀kọ́ ni ẹ̀kọ́ máa jẹ́ kí èèyàn wà mustakim. Ìyẹn ni wípé ó máa normal. Ẹ̀kọ́ máa jẹ́ kí ìwà èèyàn kó normal, ìròrí èèyàn normal, ìwòye èèyàn, idea rẹ máa normal, ìwà rẹ tó máa wò, reaction rẹ yóò normal. Àmọ́ téèyàn ò bá lẹ́kọ̀ọ́, kò lè normal, torí ọ̀tí ẹ̀ tí normal gan. Ẹ̀kọ́ ni wọ́n jẹ́ kí èèyàn ṣe kíni. Mo kí ẹ̀yin náà torí ẹ̀yin náà ẹ ní ìfaradà, ẹ sì ní àkóléyà, ẹ sì fẹ́ràn ẹ̀kọ́. Ẹni tí ó bá kẹ́kọ̀ọ́ nírú ibi tá a wà yìí, ó ń kẹ́kọ̀ọ́ níbi ààyè tálùbáríkà wa. Tọ́lá àwọn tí wọ́n ń dálẹ̀, àwọn alálùbáríkà ni. Àwọn tí wọ́n wà behind kí la fẹ́ mú bẹ̀rẹ̀.
Gbogbo gbìyànjú tó kálukú sì ṣe, ẹ wò sẹ́yìn pé tí ń bẹ lókè tí ṣe Allah yọ sẹ̀san. Ẹ wà lábẹ́ àwọn lecturer, àwọn ọ̀gá tí wọ́n jẹ́ ní alálùbáríkà wàlá, because gbogbo àwọn ọmọ wọn dá, ayé wọn ó sì dá. Kí ló dé? Ẹ̀mí wọn dá lórí yín. Báwa náà ṣe rò ó la ṣe lọ́lọ́run ṣe fi wọ́n ṣẹ̀bùn fún wa. A rò pé ká help àwọn masses, ká níta bá ní ká fi hàn. A rò pé ẹ̀kọ́ àwọn èèyàn máa wo tàwọn pé wọ́n wà militant. Yes, àwa militant, ṣùgbọ́n ò lè rí ibi tá a ti ṣèyàn léṣe. Bí a sun ṣọ́ọ̀ṣì náà sun, nítorí tó lè rí ni pé ńgbà wọn fẹ́ sun bówó ẹ̀ ná, àwa làjẹ̀ wọn jẹ́ oṣù náà. Àmọ́ ìgbà tí deputy governor níjọ́ yẹn tó pè mí pé ẹ dákun, ẹ help wa, wọ́n ti ń lọ, wọ́n sì ń lọ bẹ̀ láyé EndSARS, wọ́n bá bá gbogbo bẹ̀rẹ̀ jẹ́ ni wọ́n sì jí nǹkan lọ. Ẹ wo tí wọ́n ṣe níbi oko Senator orí olówó ọmọ láàdí mo ti ń sọ̀rọ̀ yìí. Ẹ sọ pé àwọn èèyàn pọ̀ tí wọ́n help ẹ̀, ó sì mọ̀ láàdí sí, ó sì kó bá oko náà dì sí. Wọ́n ti wá ń lọ bó, wọ́n ti ń lọ bó ẹ̀ Baptist lónìí, bó ẹ̀ kò sí Islamic organization o. So deputy governor wá pè mí pé ká help. Aláwọn ọlọ́pàá gan pè à, DPO pè mí pé wọ́n ti ń bọ̀ wá sí police station. Wọ́n ní ẹbọ ọlọ́pàá lẹ́yìn àwa wà ní ààfin tá à ń ètò àlè múnú àwọn àdẹ̀jẹ̀ wọn ó sun secretariat náà, àní property aráàlú ni a lè nà wọ́n tó rárá àwọn àyà arúgbó ń bẹ̀. Wọ́n láwọn wá palliative káàkiri sáwọn tí ẹ̀yìn tó yà máa nànú àwọn aráàlú wa nù, ṣùgbọ́n a lé wọn pé ẹ má sun secretariat náà. Wọn ò rí palliative nẹ́ẹ̀tì, wọn nẹ́ẹ̀tì wọ́n kó nẹ́ẹ̀tì wọn, wọ́n sì kága bóyá wọn lọ wọn fi jókòó nílé ni. Inú ẹ jáde mẹ́rin pé bó ṣe jẹ́ pé Christian ló ní àjẹwọ́n. Ilẹ̀ kan ń bẹ níbi tẹ́ bá ti kú òlòdò ọba ń bí, tẹ́ bá kọjú síbí tẹ́ ń lọ Ìbàdàn àpọ̀tọ̀ báyìí, ilẹ̀ yẹn wọ́n ti gbé sáńbọ̀dù lé kí ó síbẹ̀, wọ́n sì fi Lárúbáwá kọ́. Ẹni tó ní Christian ni. Tí wọ́n sọ pé àfa wa tọ́ra tó yẹ fi ṣe lé kí ó wá sọ ṣèjú ẹ̀ pé ọ̀hún wá jihad ní sì lọ kọ́ àwọn tàwọn wà lẹ́rù bá ń bà yẹn lọ́ba bá mi ilé ìmọ̀lá àṣà ló ti bá mi lọ́jọ́ yẹn. Tá a lóde wọ́n ní a ṣe jihad lórí ilẹ̀ ọ̀hún kìíní kankan kan, ẹ̀rù wa ń bà wọn pé kó wọn á ṣàlàyé. Ó kówó ilẹ̀ lọ́wọ́ mọ́ sáwòwe rẹ̀, ẹ lọ kówó fún tẹ́wọ́. Ṣé lọ́ọ̀yà yìí ṣé original ni àti pé ṣé ìwé gan-an? So lọ́ọ̀yà wa sọ pé ìwé yẹn jẹ́ ni, sọ̀fíọ̀ wa sọ pé sọ́fì yẹn náà ọjẹ́ ni. Àwa àpì sáfà pé ilẹ̀ ńlẹ̀ lẹ̀ fẹ́ kọ́lé kí ó lé lórí. Àwọn ọmọ ńlẹ̀ olè ní wọ́n ti tàtàkùtà fún yín, ẹ gbowó yín lọ́wọ́ wọn, ẹ yọ̀ǹda lẹ̀ fún àfàwọn bá ń la gidi fúnra ara bá yọ sáńbọ̀dù wọn, ayọ sáńbọ̀dù wọn, adẹ̀rọ̀ bá wọn fi tì síbi kan pé alẹ́ nǹkan lẹ́ nílẹ̀. Wọ́n máa fi ó kọ tààwùn sórí ilẹ̀ pé this land belong to tààwùn níwò yìí o, ẹni tí ọgbọ́n ó múra. Àwọn ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ ọlẹ̀ tí wọ́n kọ́ bẹ̀ pé this land belong to tààwùn. Àwọn akọ́lá ní ilẹ̀, wọ́n kàn fi lé àwọn agbalẹ̀ ni, àwọn olè jẹ́ wọn agbalẹ̀ ó ń lẹ̀ abá àgbà torí justice everybody ló ní. Bó ṣẹlẹ̀ bọ́, ẹ gbọ́dọ̀ ṣe justice pẹ̀lú ẹ, right everybody ni. So àwa ìgbàgbọ́ wa ni pé ká help masses. Ọlọ́run dẹ̀ ń kún wa lọ́wọ́, kò fi tẹ́ wa. Ṣé ara àwọn tí ẹ rí àwọn lọ́jọ́ ó ṣeé ṣe àkàn gbìyànjú. Ṣé èmi ní àdó wájú yín kí mo fẹ́ kọ́ yín? Ní tí wọ́n máa ṣe fún wọn mẹ́ta kọ́ là ń ṣe fún wọn níbi owó tí wọ́n máa san fún wọn kọ́ là ń san fún wọn. Wọ́n bẹ̀rẹ̀ nu wọn tá a san pàà pín fún rí. Wọ́n náà ń kọ́ yín, wọ́n ń lecture yín. Wọ́n bẹ̀rẹ̀ wọn nù wọn tó pé nítorí ọ̀kadà tí owó tá a fún gan kọ̀ọ̀ká ọ̀kadà. Àlẹ́ ìlú mi ń wọ ẹnu wọn tí wọ́n yáwó ọ̀kadà wá síbi. Focus ẹ̀yin ni pé kẹ́ ẹ lè bá a dá, ẹ sì dá. Kò sí ọmọ tí ó kọjá ní ibi báyìí ọ̀dà. Ibi àwa náà ti kọjá, òun lọ sọ wá dà bá a ṣe dà. Tọ́yẹ pé ní kí a oní Arabic tẹ̀ rí àyè ni. Kò síbi tọ́lọ́run tó fi pọ́n alẹ́. Lọ́dà ibi tá a ti dé láìpẹ́ yìí tá a ti lọ sí conference ní Kaduna. À ń retí kí a wá síbẹ̀. Àwọn tó ju àlọ́ ni ó, ṣùgbọ́n tí wọ́n ń wò bí ìgbà pé báwa làgbà. Àlùbáríkà ara àwọn tí irú àwọn tó kọ yín tó ń kọ́ àwa náà. Tó wá dáa ni pé kéèyàn farabalẹ̀ kó jẹ àlùbáríkà yẹn tán. Ṣé ara àlùbáríkà kò ní ọwọ́ ẹnìkankan nù inú rẹ̀, ìgbìyànjú rẹ̀, Láàrin wa àtọlọ́hun náà làlùbáríkà wa. Tó o bá dáa sáwọn ọ̀gá rẹ̀, ọ làlùbáríkà. Ẹni tí ń pín àlùbáríkà Ọlọ́run ni, ṣùgbọ́n iṣẹ́ rẹ̀ ni ó tọ́ka sí pé sí alálùbáríkà. Tó bá ní Ọlọ́run fún ẹnìkan lálùbáríkà, sí ẹni tí wọ́n ń pè ní blessing. Èèbó tẹ́ ẹ bá fi tu ẹ̀ lè gbọ́ làjì àgbọ́yé rẹ̀, ṣùgbọ́n tí wọ́n ń pè ní báràkà ni pé gbogbo nǹkan tó dáa lórí tí ọ̀dá wọlé lórí, gbogbo tó dáa kò ní pàtó ẹyọ kan báyìí, gbogbo ọ̀nà tínú rí ọmọ dùn láyé tí ó tún dùn lálẹ́ kìí àmọ́ Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún yín. Ibi tá à ń lọ lórí kọ́lẹ́ẹ̀jì á dé bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Aluma College of Education yóò di yunifásitì. Alawan College of Health Science and Technology òun náà di yunifásitì. Ọlọ́run yóò wá ṣe ní the best níbi tí àìmọye ọmọ mẹ̀kúnnù ó ti dèèyàn ńlá ní gbogbo fíìdì tó ń kálukú bá rí kọ́ wá fún. Ọlọ́run ti fi ń yin àwọn ọ̀gá yín, ẹ̀gbọ́n mi yé, ó ti fi ń yin wọn, torí nígbà míì èèyàn máa mú sàtífíkẹ́ẹ̀tì lọ́wọ́ báyìí tí yóò lọ tẹ́ níbi tí ó ti lò, yóò lọ tẹ́, wọ́n á dìgírèsì ẹ̀ níbi tó ti fẹ́ lò. Ẹlòmíì sì ń bẹ tẹ́ pé ẹni bá sàtífíkẹ́ẹ̀tì kankan lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n yóò dàbí ẹni pé gbogbo sàtífíkẹ́ẹ̀tì ayé ló ti gbà ní. Today ní Amẹ́ríkà, tí wọ́n bá rí Nàìjíríà graduate, ẹ tó graduate láti Nàìjíríà university ni o, wọ́n máa ń fàlù àwọn ará poly jù wọ́n lọ, nítorí pé àwọn ará poly wọ́n súnmọ́ practical ju ẹ̀dígẹ́ nìsín. Ṣé àtúnwá máa tó tún wá burú jù, wọ́n tún wá máa ń fàlù ẹni tí company bá train, especially tó bá jẹ mọ́ technology, tó yẹ pé company ti ń produce tó ń ṣe nǹkan, ibẹ̀ ni wọ́n ti train rẹ̀, wọ́n fàlù rẹ̀ ju school tó bá rí kọ́ lọ lọ, torí ẹnu tí wọ́n fẹ́ lò òun ni wọ́n train rẹ̀ lé lórí. Àbí kí lè yún àlùbáríkà nù? Níbo àlùbáríkà máa ń wà? Iṣẹ́ téèyàn bá ṣe kíni tó bá ṣe. So iṣẹ́ àwọn ọ̀gá yín lórí yín àtàníyàn tẹ́yìn náà fi farabalẹ̀ tẹ́ ẹ fi gba gbogbo ẹ̀kọ́ tí wọ́n fẹ́ ṣe kíni, òun ló bí àlùbáríkà. Èyí tí wàá ń bẹ lọ́dọ̀ yín, Ọlọ́run ó jẹ́ ẹ ṣe lọ́nà tẹ́ gbà lálùbáríkà. Èyí tí ń bẹ lọ́dọ̀ tiẹ̀ náà tiẹ̀ ń ṣe yóò máa dáa sí i ni, wọ́n ṣe lọ́nà tọ́lọ́run ó gbà gbà á, ó ti ń gbà á, yóò máa gbà ju báyìí lọ. Àwọn nǹkan tá a fẹ́ ṣe gbà tá a bá fi dé, tá a tó fi ṣe irú prógáàmù lọ́dún tí ń bọ̀, àwọn agbára ó ti kún agbára, owó ó ti kún owó, yóò yà yín lẹ́nu bí ní ńlá ìlà abẹ lọ́nà tó dáa. Á ya òṣìṣẹ́, á ya ẹ̀yin akẹ́kọ̀ọ́, á yà yín lẹ́nu, á ya skul gan lẹ́nu pé ṣé nǹkan lè yí padà tó báyìí ní àárín ọdún kan péré ní agbára Ọlọ́run. Ìtọ́ dáa jù báyìí lọ nígbà ẹgbẹ̀rún lọ́lọ́run ó ṣe fún wa. Ọlọ́run kò ṣe gbogbo ẹ̀nà rọrùn. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. A donate ₦20,000 fún àwọn.